Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ó dàbí kẹ́nìkan náà, wèrè tó bá òun sùn ní Ifọ̀ yẹn, àwọn èèyàn gbà òun lẹ̀ o, wọ́n gbà òun lẹ̀ lọ́wọ́ wèrè pé bí wèrè ń ṣe gbà òun lọ́rùn báyìí ṣe ló lọ́ òun ṣí ẹsẹ̀ ẹlẹ̀ fún ni o, bọ́ kò ṣe ju ẹ̀ méjì bọ́tọ́ lọ́run yọ òun o. Ó ti wà òkè, ó wà òkè. Ṣe bí time of ovulation ẹni nígbà tó máa di parí oṣù òrí period rẹ, wèrè ló dẹ̀ ṣe gbẹ̀yìn ń bẹ̀, so automatically ó máa bímọ fún wèrè. Bó ṣe sakọ tó, ó pàpà bímọ fún wèrè. Hallelujah. It's just very simple. It's just very simple. Mo fi ọlọ́run bẹ̀yìn. Ṣe rí tí ẹ bá lè mú dání lọ́lé, ó sọ fún wa pé ìwà dára ju àdúrà. Kí ni mo pè é? Ìwà rere ó dára ju àdúrà. Ó dára ju pé aago orí òkè. Ó dára ju pé mo lọ jóyè. Ìwà, ìwà. Ẹni tí ò lọ church lè níwà. Ẹni tí ò ní church, tí ò lọ church, babaláwo lè níwà. Ẹnìkan kú ní ìlú wa ní 2 months ago. Wọ́n pè ní ìyá pupa. Kì í ṣe bí ìyá pupa tó wà níbí yìí o. Àwọn ìyá pupa yìí ò pupa, ó ti ń dúdú. Ṣe rí? Mo lè fi fídíò ẹ̀ hàn yín tá bá parí ẹ̀ sí. Ẹ̀gbọ́n bàbá ayé ni, ó kú ní age of 121. 121. Tí ẹ bá fẹ́ kí kẹgbẹ́ sórí blog yìí, wọ́n record ẹ̀, máa ní kẹ lift ẹ̀ kẹgbẹ́ síbẹ̀, kò sẹ́ni tó máa mú yín, máa fún yín. 121 years old. Ṣé ó ṣẹ́kù?
Rárá.
Very humble, very straightforward. Òun ló bí ìwàásù èní yìí o. Kò sẹ́ni tó lè kọjá lé nílé ẹ̀ ajẹun o. Kò dẹ̀ sẹ́ni tó lè lẹ́yìn yẹn, gbogbo àwọn ọmọ ẹ̀ ló wà ń lo òyìnbó. Ìwà ni o. Tó bá ti gbẹ́ni tó ti ba ayé jẹ́, tó ti bọ̀rún jẹ́, tó bá débi tó ti ń gbàdúrà nílẹ̀ àánú, bẹ́ẹ̀ ni pé kí sáàmà wálẹ̀ ni o. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run ọ̀ṣọ́fà, a máa mí fígbẹ́ fígbẹ́ fígbẹ́, ojú a máa wọlé a máa tọ̀nà, ojú a máa wọlé a máa tọ̀nà, ojú a máa wọlé a máa tọ̀nà. Ọlọ́run tó ràn Abíọ́lá lọ́wọ́, Ọlọ́run tó ràn Adébóyè lọ́wọ́, Ọlọ́run tó ràn tó fi tàmí lọ́rẹ, tó fi tàmí lọ́rẹ, Olúwa ṣe mí lóore, gbogbo wọ̀nyí náà. Ẹjọ́ ẹjọ́, kí ni wèrè ní sọ pẹ̀lú èèyàn gidi? Ẹni tó ń bá sọ̀rọ̀ yìí ló ṣe. Ẹni tó ń bá sọ̀rọ̀ yìí ló ṣe. Kí ni ló ṣe? Òun ló sọ fún ẹ lọ́jọ́ ìgbẹ́ yẹ kí ni òun ṣọkọ ẹ. Ó ní ṣùgbọ́n ó ti lóyún fún un. Ó ń bá ẹ̀mí mímọ́ yẹn fa wàhálà pé ó ṣe kí ni ó ti lóyún fún un. Ó dẹ̀ ti bímọ márùn-ún sìn. Yẹ kí ni ní kó kúrò léwu. Ó ṣe wá ń fi ọ̀rọ̀ yẹ kí ni lọ Ọlọ́run. Are you right? Are you really right?
Yes, so.
You are not right. Hallelujah. So when you look at it, ẹ jòkó kí n fún yín ní 30 minutes. Kí n fún yín ní how many? 30 minutes. Ìwà rere dára ju àdúrà. When you behave nicely, when you have a good character, when you talk nice, when you behave nice to people, you don't need prayer. You don't what? You don't need prayer. When you are living in the money, something happened during the time of COVID in Victory Estate, Abule Iroko. That's 2020. Four young men, they were leaving the estate to Ikeja. On their way to Ikeja, after leaving somewhere else, going down the street, they saw a woman carrying two bags, then trekking to Ajegunle. Then one of the five boys now collected a bag from the woman. "Madam, can I help you to carry one of your bag?" "Oh, no, don't worry, don't worry, my son, don't worry." He said, "Mommy, I'm not carrying anything.
And you are carrying two bags. Let me help you carry one. Then when they now trek to Ajegunle, there was a van waiting for the man, the woman, not knowing that the woman is working in Chevron. The woman is working in where? Chevron. Then the boy said, as they were going, he never detached from his company. His friends were telling him, "Please, ìwọ boy, orí ẹ̀ mà ti bàjẹ́. Ó gbé báàgì lọ́wọ́ èèyàn tó bó ṣe gba báàgì ẹlẹ́ẹ̀kan sí kò lọ de ewúrẹ́. Bó ṣe gba báàgì ẹlẹ́ẹ̀kan kó lọ di ejò. Ẹni tó mọ̀ rí." Ìyá yẹn rìn lọ. And they never knew the woman understand what they are saying. Then when they now got to Ajegunle bus stop, he now said, "You know what? Son, thank you very much for helping me to carry my bag. Which area are you going?" He said he's going to Ikeja. He's going to what? Ikeja. Then he carried the whole five of them. He carried the whole what? Five of them in the Chevron bus. Then before they got to Ikeja, he said, "Young man, where are you going?" He said, "I'm looking for a job. I want to go and put out my CV for job." He said, "Okay, can I have one?" He collected one from him, and then he collected his phone number. He said, "Well, I work in Chevron. Let me see how we can do, where we can fix you when I get to work. But by next week, do you live in Victory Estate?" He said, "Yes." "I will give you a ring." I will give you what? A ring. Then when it was the third day, he now ring the young man that come and join me. There is an interview going on already. I put in your application. He fixed the application in. Then he was the one to interview them. The woman was the one to what? To interview them. Then after he finished the interview, he shook hands with the boy. He said, "You did well. You are going to resume work next week." He resumed work the second week. Then getting to the Free Victory Estate. Then he bought them Coca-Cola and everything and I got job in what? In Chevron. What gave this young man a good job? Ìwà.
Ìwà, behaviors.
Hallelujah. Kí ló jẹ́ kó ríṣẹ́ Chevron? Ìwà tó wù lọ́jọ́ yẹn ni. Ẹ tí rí nǹkan kan nú ẹ o. Then they gave him the job. After one year, his four friends were still looking for job. Then what he now did, he collected the CV of his friends to submit to the company. To submit what? To the company. Then after the second year, they called them for interview. The same woman that interviewed that they deserted on the way was in the panel of the interview again. Obìnrin tí wọ́n bá gbé báàgì lọ́jọ́ yẹn, ó tún wà nínú panel yẹn, ó ti dá ojú wọn mọ̀. Hallelujah. Wọ́n tún ṣe interview yẹn, wọ́n mú wọn. Then ọdún kẹta, wọ́n wá gbé boy yẹn lọ sí Amẹ́ríkà fún training. Lẹ́yìn ìgbà tó máa fi dé, wọ́n fún ní mọ́tò tuntun. Àwọn yẹn sì ń wáṣẹ́ lẹ́yìn ọdún 7, wọn ò ríṣẹ́ dàrọ́ yìí. Nígbàdúrà, àdúrà ò gbà. Then ẹ wo bí ta délé ní bèrè lọ́wọ́ ìyá Gbádémú, Ìwólìmà, ìyá Tọ́pẹ́, Bọ́sẹ̀, Dúpẹ́ kìíní, Dúpẹ́ kejì, Dúpẹ́ kẹta, pé a máa tún rí kẹta káwẹ̀ yìí tó tán sáyẹ̀. So then kí ni Dáúdà wọn fẹ́ dà láì ní ìwà? Yorùbá náà ló sọ fún wa pé obìnrin sọ̀wànù, ó lóun ò ní orí ọkọ. Wọ́n ní ìyá ọkọ ò tí jẹun àárọ̀, ó ní tọ́mọ ẹ̀ bá dé, ó máa pẹ́ tọ́pẹ́ ń bẹ̀ yẹn ni. Tọ́mọ ẹ̀ bá dé lọ́jọ́ máa ń sọ oúnjẹ fún ìyá tí ò gbádùn. Ìyàwó ọmọ torí akọrin ló dẹ̀ jẹ́ ní church bí tó wà.
Ṣé ìwà ìjọ ti Kìrìsìtẹ́nì? Then nígbà tó dẹ̀ máa wá yá, ọmọ ẹ̀ dé, ó dẹ̀ ṣe gbogbo everything, ìyá jẹun. Nígbà tí ìyàwó máa bímọ, ó bọ́kùnrin méjì. Ṣé kí ló bí?
Ẹ̀san.
No, orúkọ tó sọ ọmọ ẹ̀kọ́ ẹ̀ sí ń bẹ̀. Ẹ̀yìn máa dá sọ̀rọ̀ lọ́rọ̀ nìyẹn. Olúwa dára sí mi ní ìkan nínú ẹ̀. Then ìkejì, Olúwa jọ mí lójú.
Ó parí.
Ṣé orúkọ yẹn correct àbí correct?
Ó lọ.
Àwọn ọmọ yẹn ò ní jẹ́ orúkọ yẹn o. Nígbà tọ́jọ́ alẹ́ bá dé, Nahum 1, Nahum 2, Olúwa lòun ò bímọ, ṣùgbọ́n mo bí ẹ̀san. Wọ́n á mú wọn. Ìwàásù tá a máa tún kọ́ lálẹ́ àbí Wednesday tó ń bọ̀. Orúkọ tó ń fún ẹ ò kí ń ṣe tiẹ̀ o. Ìyá ẹ tó fẹ́ kú ló sọ dúpẹ́ o. Nígbà tí o ti kọ́ mórí wá, tó tún wá di after 2 hours, ó tún wá lọ mọ́wọ́ wá, wéréwèré pọ̀ jù. Nígbà tó tún yá, tún lọ fìdí wá láti inú, wọ́n wá mú ẹ rádaràdá tó fẹ́ ṣe fún ìyá yẹn. Wọ́n kúkú gbé láti inú, wọ́n gbé látòkè, wọ́n gbé bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n jáyàn lẹ̀ ní típà. Wọ́n wá pè ní Olúwa mo dúpẹ́ o tí mi ò bọ́mọ yìí kú. Ṣé ẹ rántí pé òun kọ́ ló lórúkọ? Ṣé òun ló lórúkọ? Ayé ló ṣẹ̀ tí máa wá hùwà tó máa fi pè lórúkọ tiẹ̀. Àìmọye Olúwa tó mi sìn lálágbọ́n, àìmọye Abíọ́dún tó wà lẹ́wọ̀n, àìmọye Adébóyè tó ti pààyàn. Hallelujah. Bí ó ti ṣe rí nìyẹn, bí ó ti ṣe rí nìyẹn o. So lórí ìwà, wọ́n ní ìwà dára ju àdúrà. Contest it. Hallelujah. From that side, the man said, "Confirm." And I signed to it too. I endorse it. Hallelujah. Kí ni ò sí lọ́wọ́ Ọbásá? Ọbásá nígbéraga, ó lágídí, ó láìkó obìnrin, ó ń jalè, kò mọ̀ pé òun lè débẹ̀, onígbó àti oníkokéènì. Ẹ wo ibi tó délé ni. Wọ́n wá lọ gbé sáàárín èèyàn. Wọ́n ní kó wá represent, kó lọ gbé sáàárín àwọn èèyàn. Àti wọbẹ̀ easy, àti jáde fẹ́ le, ṣé ó possible ṣá? Ṣé Ọbasá rántí ikú ṣá? Ó rántí pé èèyàn kan ló wà ń bẹ̀ kó tó débẹ̀? Ṣé ó rántí kú foríjì? Dẹ́ńgọ̀dẹ̀ bá burú náà, Abẹ́òkúta náà ni gbogbo wọn ti ń wà. Hallelujah. Ọbasá ò kì í ṣe ọmọ Èkó. Òfin tí Ọbásanjọ́ ṣe kí ọmọ Anambra kó lè gbalẹ̀ Abẹ́òkúta, ó ní anywhere àbí tó bá ti gbé fọ́dún 5, ọdún 6, ó lè ṣe councillor ńbẹ̀, nítorí pé ó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Ọbásanjọ́ ti ṣe kí ni? Ó mọ nǹkan tó fẹ́ ṣe. Hallelujah. Ìwà Ọbasá àti ìwà Buhari àti ìwà Ọbásanjọ́, èwo ló yàtọ̀ nú ẹ̀? Bákan bákan náà ni. Ìwà ni o. Òní ìwà rẹ láyé yìí ni yóò dá ọ lẹ́jọ́. Ìwà rẹ láyé yìí. Nínú ààwẹ̀ ọdún yìí, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe àtúnṣe lórí ìwà yín. Even bẹ́ẹ̀ tí ẹ ṣe ń rìn yẹn ò dáa. Ó ní ìṣeféfé yín kò ṣe kí ni, kò dáa. Ó ní mi ò lè ṣe tí mo ṣe ń ṣe yìí, mi ò lè ṣe tí mo ṣe ń ṣe àti ẹ̀ ní ìdí ẹ̀. Ó ti ríbi tí ìwà ẹgbẹ́ ẹ sí, o ò bẹ́gbẹ́ mu, o fail ní secondary school, o lọ kọ́ṣẹ́ tailor, o tún fail láwùjọ tailor, o lọ fọ́kọ. Lẹ́yìn tó fọ́kọ tán, o tún fail nílé ìyá nídìílé ibi tó ti fọ́kọ, wọ́n tún lé ẹ dànù. Yẹn ta lẹgbẹ́ ẹni tí ò ní wà? Ta lẹgbẹ́ ẹni tí ò ní wà? Lánàá, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, mo kàn rẹ́rìn. Ìgbà mi máa ń bèèrè lọ́wọ́ ara mi pé ṣé mi ò ní pẹ̀lú àwọn tó kàn máa rá kúrò orílẹ̀ ayé yìí, pé ọjọ́ kan máa dẹ̀ máa rìn lọ. Òun wá sọ́kàn mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, pé máa kàn disappear, torí mi ò ní fẹ́ kọ́wọ́ ẹlẹ́ṣẹ̀ kó kàn mí tí n bá kú. Mi ò dẹ̀ fẹ́ kán da yẹ̀pẹ̀ lé mi lórí. Mo sì ń bọ́ lọ́hùn sọ kí kàn pòórá ló ti dá. Hallelujah.
Hallelujah. Ẹ sọ, ẹ ti gbọ́ rí sínsìn. Ó lè dọ̀lá ìsìn kíkú. Dúpẹ́ lòun fẹ́ ṣe tent. Òun máa máṣọ. Bóyè náà lòun máa try nǹkan tó wọ́n lè ṣe àti gbélé ẹ̀rí. Wọ́lìmọ̀ náà tún lè wá kó ṣe yín yẹyẹyẹ kó lóun máa ṣe tàbí ó kà wá. Ọlọ́lá lè ní òun lòun máa ṣe ẹjọ́ tàtọ́ máa pín bẹ̀. Ṣé mo rán wọn ṣe? Kí náà ṣe fún ìgbà tí mo wà láyé? Kí náà ṣe fún mi ìgbà tí mo wà láyé? Wọ́n ní mo rán wọn ṣe ni. Ṣé nígbà tí wọ́n rí mi gbé náà gbà yìí ká? Hallelujah. It's just very simple. Wọ́n wá fẹ́ nice tí ò nice dáadáa. Àwọn nice rádaràda. Ṣé nice nìyẹn ṣá? Bẹ́ẹ̀ ni pé ayọ̀ ẹni tó kú. Eye service kan ṣáà lè rí wa pé I try. Ẹlòmíì pàápàá máa wọ fọ́tò pẹ̀lú àwọn fámìlì ọkọ ẹ̀ tí wọ́n bá wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á wọ fọ́tò yẹn, á wá díjú. Padà ìyá Kẹ́mi díjú ní fọ́tò yìí, ó díjú, ó mọ̀ọ́mọ̀ díjú, inú ẹ̀ pàápàá ti bu. Kì í ṣojú nìkan ló dì, ó ti fọ́jú inú. Hallelujah. Hallelujah. When you look at the book of Genesis, Genesis 4, from verse 1 to 10, then Genesis 3, from verse 6 to 14, then Genesis 1, verse 26, 27, 28. Then when you look at the book of Genesis 25, from verse 10, Genesis 25, from verse 18, then Genesis 26, 1 to 10, then Genesis 25, 1, 2, 3, 4, then Genesis 13, 1 to 8, then Genesis 16, from verse 10 to 17.
Ádámù sì mú Éfà aya rẹ̀.
Ibẹ̀ kọ́ ló máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oyún yìí náà ló gbé yín débi tẹ́ dé yìí. Genesis 1, yes, Genesis 3, yes, wàá ní sùúrù, wàá kọ́lẹ̀. Genesis 1 from verse 20, yes.
Ọlọ́run sì wí pé, jẹ́ kí á dá ènìyàn
Now, ma ready nísìnyí kan tó máa kà is Genesis 3 from verse 10. Yes, máa kà tiẹ̀ lọ.
Ọlọ́run sì wí pé, jẹ́ kí á dá ènìyàn ní àwòrán wa, gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó lè jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run, lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákòrò ní ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn
Hallelujah.
ní àwòrán.
Nínú ọkàn Ọlọ́run, nínú ọkàn Ọlọ́run, Ọlọ́run kọ́ ló dá ikú, Ọlọ́run kọ́ ló dá ebi, Ọlọ́run kọ́ ló dá accident, Ọlọ́run kọ́ ló dá àdúrà. No. Hallelujah. Níbo ni ẹ ti gbọ́ lọ́wọ́ ọ̀gá ògo lẹ́nu ẹ̀ pé àdúrà dáa? Àfàwọn èèyàn tó tún wá náà ló ń sọ ní Matthew 7:7, knock shall be done. Níbo náà gbẹ́lẹ̀kùn náà sí tó ti fẹ́ knock? Ẹ̀wọ̀n ní kẹ́ knock àbí? Ẹ wá lọ máa knock kiri, ẹ ṣe máa knock ilé wèrè. Ṣé rí nǹkan tèmi ń sọ? Hallelujah. Ṣèbí knock ni? Ẹ knock, ẹ ti knock, ní mo fẹ́ knock ń sìn. Tí wọ́n bá rọ́wọ́ ẹ̀ nílẹ̀ kò mi tún bá mú ẹ. Ṣé rí? Hallelujah. Ó ní ẹ béèrè, àwọn sì fi fún yín. Tó bá wà níbi tí wọ́n ti gbédè ẹ, tí yóò bá síbi tí wọ́n ti gbédè ẹ, Genesis 6:7 to 14. Ó ní nígbà tí wọ́n kọ́lé lọ sókè, Olólùwà ti dà wọ́n lóde rú torí wọ́n ṣe èèyàn tó dáa, ìwà wọn ò dáa. Kí ló sọ nípa ìwà? Ó ní inú mi bàjẹ́ gidigidi nítorí tí mo dá ènìyàn ní àwòrán ara mi, nítorí pé ìwà inú wọn burú jáì. Sára nínú àwẹ̀ yìí, lọ wọnú wọdúrópù ẹ, lọ máa káṣọ tọrẹ, wọnú ilé ẹ, lọ fi ráìsì tọrẹ. Hallelujah. Lọ kọ́ àwọn ọmọ ọlọ́mọ ní títì kó fún wọn lóúnjẹ. Máa sọ oúnjẹ lálálẹ́, má sọ pé ò darúgbó. Ọjọ́ orí ò sí lọ́rùn o. Lágbájá kú lánàá la máa gbọ́ o. Tá a bá ń sọ ládàradà láti máa bèrè èjì ẹ. Èjì ẹ ò rewúrẹ́ o. He died at age of 120, kò rewúrẹ́. Hallelujah. Máa fi ẹ láti gbé mọ́ fídíò yìí. Ẹ ní bínú wọn ní wọ́rì.
Ẹ̀gbọ́n bàbá ayé tó kú died at the age of 121. 100 and what? Then wọ́n pè ní kí ni? Ìyá pupa. Wọ́n wá pè ní ìyá olóore níjodò. Ìyá aláàánú. Ìyá aláàánú. Ìyá aláàánú kò ra mọ́tò. Ìyá aláàánú ò ra mọ́tò lẹ́bí wa o. Ìyá aláàánú ò lóko tiẹ̀. Gbogbo àwọn ọmọ ẹ̀ lóye tó ń yàn tó ń yanjú. Ìyá aláàánú, Olúwa ti ń ṣàánú fún. Kì í ṣe pé oúnjẹ tó ń há láyìíká kẹ́bù tàwọn tiẹ̀ pamọ́. Káwọn bàbá ti dé tán máa gba kúlà, káwọn fẹ́rẹ̀ máa gba ké. Wọ́n ti kó àwọn dúpẹ́ láyà jẹ́ ká tó gbà wẹ̀. Ẹ̀tẹ̀tẹ̀ rí tí wọ́n bá ṣe mistake fẹ́ràn tó ní egun sí ìpèsè ẹ̀, wàhálà dé, òun kọ́ ló dẹ̀ ní ìpèsè. Hallelujah. Ṣé rí nǹkan tẹ́mi ń sọ? Ìwà dára ju àdúrà. Ẹ jáwọ́ nínú àdúrà. Ìwà rere mo tọrọ fún yín. Ẹ̀yin wòlíì mi gbogbo. Ẹ̀hẹ́. Fi jí mọ́tò alẹ̀ máa wọ̀rí, a máa pàdé. Ṣé rí? Hallelujah. Ṣé rí nǹkan tí mo ń try láti sọ fún yín? Tẹ bá wo àwọn tí ò rí ṣe láyé yìí, ìwà wọn ni o.
This is celebration of life of Mrs. Felicia Mofeola Lawe. This is celebration of life of Mrs. Felicia Mofeola Lawe. Adieu, Mama.
Ti lọ ń join ní àwọn ariskina. Kí ló olórí ẹ̀sìn? Kí ló rí nǹkan mọ́nú ọgbà fún? Kí ló lórí ẹ̀sìn? Kí ló ní mọ́tò méje mẹ́jọ fún? Then kí ló lórí ẹ̀sìn? Kí ló ń try láti ra jet fún? Kí ló fẹ́ fi jet ṣe? Àìníwà yìí náà ni. Àìṣe kí ni? Àìníwà.
Galatia 6.
Yes.
Kí olúkálùkù ṣùgbọ́n kí olúkúlùkù tó yẹ iṣẹ́ ara rẹ̀ wò. Nígbà náà ni yóò sì ní ohun ṣògo nípa ti ara rẹ̀ nìkan, kì yóò sì ṣe nípa ti ọmọ ìkejì rẹ̀, ṣùgbọ́n olúkúlùkù ni yóò ru ẹrù ti ara rẹ̀.
Ẹ má ká lọ.
Ṣùgbọ́n kí ẹni tí à ń kọ́ nínú ọ̀rọ̀ náà máa pèsè ohun rere gbogbo fún ẹni tí ń kọ́ni, kí a má sì ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun ni yóò sì ká.
Ó ti tó mà. Kí lẹ ń fúrúgbìn lọ́wọ́ ń sìn? Kí lẹ ti fúrúgbìn tẹ́lẹ̀? Kí lẹ tún fúrúgbìn lọ́wọ́ ń sìn? Ẹ sọ fún wa.
Ṣé nípa ti ẹ̀mí àbí nípa ti ara?
Màmá ìbá tiẹ̀ jẹ́ ti anyone. Ilé ìtẹ́ bá kó dání tẹ́ ń fúrúgbìn lọ́wọ́, ẹ jẹ́ ká mọ̀. Bóyá ilé tó ṣe é ṣe o, eléyìí tí ò fúrúgbìn o, bóyá ó máa hùwà, bóyá kò hùwà, ìwọ lẹ fúrúgbìn lọ́wọ́ ń sìn?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fúrúgbìn rere sà.
Ẹ́?
Mo fúrúgbìn rere fún àwọn òtòṣì ní ẹ̀mí.
Àwọn òtòṣì?
Ní ẹ̀mí.
Níbo náà wà? Níbẹ̀ tí láwọn òtòṣì?
Olúwa kó kọ́ wa mọ̀ ṣe.
Màmá ẹ̀ fúrúgbìn kankan. Ẹ yàtọ̀ sí bóyè. Ṣé nǹkan tẹ́mi ń sọ? Nǹkan tẹ́mi máa gbọ́, máa gbọ́. Ṣé rí ènìyàn kúkúrú gbà mí ìbílísì ni. Màmá ò fẹ́ gbà á. Ṣé rí? Hallelujah o. Ṣé rí? Hallelujah.
Màmá ò ní nǹkan tó fẹ́ fúrúgbìn. Àwọn ọmọ ló mówó wá fún màmá, àwọn ọmọ ló mówó wá fún màmá sí. Màmá ò fúrúgbìn kankan. Màmá jarun pa. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ó lóhunkóhun tí èèyàn bá fúrúgbìn
Yóò ká.
Dé nínú ìrìn àjò, ó sọ fún wa nínú ìtọ́pìkì tèmi pé ìwà rere ó dára ju àdúrà. Ọlọ́run ò mọ̀ nípa àdúrà. Dé lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn ní Genesis 3 from verse 6 to 13, ó ní, Adam, ẹ má jẹ èso yìí o, ẹ jọ̀ọ́, ó delicate. Tẹ́ bá jẹ o, tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ, ẹ rò lẹ́ẹ̀mejì, torí ẹni tó bá ti jẹ́, a máa kú bí ti bàbá tó bí Benjamin, a máa kú bí ìyá tó bí Marcus. Bóyá ṣe rí owó ní wọn kíkú tó wá gbé wọn pa. Is it he won before the judgment? Then now that you have already disobeyed, devil now gave you a safe landing. Ẹ ó ṣe lè gbàdúrà kó bọ́ sí. Ẹ àwọn mélòó ló gbàdúrà? Ṣé Ọbásanjọ́ gbàdúrà kó tó débi tó dé yẹn? Ó jalè débẹ̀ ní agídí, jìbìtì, wọ́n pààyàn fún, èèyàn kú, èèyàn lọ, wọ́n lé wọn sí gbó, wọ́n dà wọ́n nù. Ọbásanjọ́ nìyẹn. Àmọ́ 88, 88, kí ni? Kí la fẹ́ rí dìmú ní 88 Ọbásanjọ́? Kí làwọn ará Abẹ́òkúta rí gain lára ẹ̀? Kí làwọn ará Dàúrà rí gain lára Buhari? Ẹkún àti òṣè àti ìpayín kéke tí Babangida dálẹ̀, ó ṣe ìwé ẹ̀ fún wa ká má bàa gbàgbé, ká lè gbé sí library, ká máa wo tún tí ẹnìkan dápa nínú ibi tó ja Nàìjíríà. Ṣé wà nìwọ̀nyẹn? Ṣé ìwà nìyẹn? Hallelujah.
Philippians 1:27.
A ṣì ń bá lọ. Okay.
Ẹ ṣáà jẹ́ kí ìwà ayé yín kí ó máa rìn gẹ́gẹ́ bí ìhìnrere Kristi, pé yálà bí mo tilẹ̀ wá wò yín tàbí bí èmi kò sí, kí èmi kí ó lè máa gbúròó bí ẹ ti ṣe, pé ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí kan, ẹ̀yin jùmọ̀ jìjàkadì nínú ìgbàgbọ́ ìhìnrere pẹ̀lú ọkàn kan.
Hallelujah, hallelujah. Kí ni topic wa nínú Ash Wednesday? Ẹ lọ tún ìwà yín ṣe. Don't bother much about prayer. Prayer cannot cook rice. Prayer cannot get you visa. Prayer cannot take your shirt off you. Prayer cannot open the door of your house. You need to look for the key. Don't allow anybody to fool you again. Again, when you want to write exam, go and study well. Kò sóògùn sọ̀yè tó lè múyàn pass. Tó bá tún sóògùn sọ̀yè, tó bá kà á dáadáa, wà pass dáadáa. Méjèèjì á pàdé. Then nínú ìwà rere, kò síbi tí ibi ti lè bá ẹ. Ìwà rere máa ń fọ́ security ló máa ń fún yàn. Psalm Isaiah 43, 1 to 10. Isaiah 47, verse 10, 11, 12 to 17. Then Isaiah 40, verse 10, 11, 12. Then Isaiah 38, 1 to 9. Then Isaiah 39, 6, 7, 8. Ó ní, Olúwa, mo mọ̀ pé mo ti ṣílẹ̀kúnlẹ̀ fáwọn ọ̀tá. Wọ́n ti wọnú ilé yìí, wọ́n ti wo nǹkan ta ní. Ìwà mi ò dáa tó, ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ sà, mo bẹ̀ ẹ́ Ọlọ́run mi. Jẹ́ kí nínú ayé kan tí mo wá yìí, jẹ́ kí àlàáfíà kí ó wà nígbà tèmi. Mi rántí bí mo ti ṣe rìn pẹ̀lú rẹ. Wo kí ni wo ìwà mi sẹ́ẹ̀. Then lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní Isaiah padà lọ sọ fún. Mo fi another 15 years mo fi kún. Jọ ní gbogbo àwọn tá a jòkó, àtàwọn tó ń wo fídíò yìí, àtàwọn tó tún fẹ́ wò ó, níbo ẹ ti ọ̀dọ̀ ṣé ẹ níwà ránṣẹ́? Ìwà olè, ìwà ìpáǹle, ìwà ìgbéraga, Ìwà tinú mi ni máa ṣe. Iṣẹ́ tí yóò kàn yín nígbà téèyàn kan ẹni tó wò tó mọ̀ pé ó yọ̀lẹ́, ó lóun ti gbaṣẹ́ Olúwa. Níbo ló ti gbà? Ó gbà ní Kétu. Olúwa pè lọ sí Kétu, ó bá Olúwa pàdé ní Kétu. Hallelujah. Ẹ nígbà tó gbaṣẹ́ Olúwa, ewu tó wà nù sẹ̀lẹ̀ òkèrè mí, ó ti pọ̀ jù. Tí àwọn sẹ̀lẹ̀ bá ti ní Olúwa pè wọ́n síṣẹ́ báyìí, olórí ni láti ilẹ̀ báyìí, olórí straight ni. Akọ̀ránṣọ evangelist, ó ti bẹ̀rẹ̀ wàásù, ó di theology school. Àwọn tẹjọ́ ń gbé eégún tẹ́lẹ̀, àwọn tẹjọ́ ń ṣe Ṣàngó àti ṣé bí yẹn ló bí òun ló bí pásítọ̀ alàgbà Bóyè Àjànàkú. Eégún ilé wọn Àjànàkú ni. Kátẹ̀sì máa wò bí abóyè ò tí ní gbé eégún kó tó kúrò lẹ́kọ̀ọ́ yìí. Ṣé rí nǹkan tèmi sọ? Torí ẹ̀ wádìí ẹni tẹ tẹ̀lé, ẹ̀ wádìí ẹ̀, èèyàn burúkú nìyí. Hallelujah. It's just very simple. Ìwà ni, ìwà ni, ìwà lẹ̀sìn. Ìwà ní kí ni? Ìwà lẹ̀sìn. Ó ní láti jọmọ sẹ̀lẹ̀ kó tó níwà rere. Ó ní láti wọ 100, ó ní láti wọ 120. No, ìwà ẹni. Ṣùgbọ́n tó bá ń ṣoore fáwọn èèyàn tó lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, kì í ṣe ìwà rere o. Òpó àwọn tó fẹ́ rí ránṣẹ́, àwọn tó fẹ́ máa ń ṣoore fún wọn níṣoore o, àwọn ló máa pa ẹ́. Hallelujah, hallelujah. Ó dàgbẹ́ ẹ̀gbọ́n wàásù yìí. Ṣé ẹ gbọ́ ṣá? Ó yé yín. Dẹ́ńkì ló ń fà á téèyàn lọ fi ra igbó tó ń fà á? Kí ló mọ̀ tó máa gbẹ̀yìn igbó? Orí ayé. Kí ló fà á téèyàn fi mu drug? Ìwà ni ò ní, ìwà ló sọnù, kò níwà. Ó ní àṣejẹ́jẹ́jẹ́ ayé pàápàá, ó sì ń kú. Talk less of ẹni tó ṣe wàdùwàdù. Tó bá ti ya wèrè tó máa kúrò lé kọ́lẹ́ẹ̀jì àwa wà lọ́rọ̀ Abẹ́òkúta, way to Abẹ́òkúta. Tó bá wá gbóúnjẹ fún ẹ láàárọ̀, wọ́n wá gorí igi lọ, wà kọ́ yí búrẹ́dì yẹn mọ́lẹ̀, ẹ wọ́n lórí ẹ ti dàrú. Ìgbà tó rí ẹ complete náà, kí ló fi ṣe? Hallelujah, hallelujah. Mo dẹ̀ ti bẹ̀yín níbẹ̀rẹ̀ ọdún yìí, kò ní da fẹ́yìn tẹ́ mú gbó. Ẹ má mú gbó mọ́, ẹ má mú ìgboro. Àwọn Colorado, àwọn àti kékeré mo ti gbọ́ pé àwọn èèyàn máa mú gbó. Ẹ wá máa mú City, ẹ wá máa mú ice, ẹ wá máa mú Land Cruiser, ẹ wá máa mú loud, kẹlẹ̀ loud, ẹ máa loud. Ẹ bá ti ya wèrè, ẹ loud ni. Tiyín ti kúrò ní bọ́jẹ̀tì Tinubu. Tẹ bá ti loud, tiyín ti kúrò ní bọ́jẹ̀tì Tinubu, tiyín ti bá yín. Hallelujah. Ẹ má mú gbó mọ́, ẹ wá máa mú gbó. Hallelujah. Mo ń bẹ̀ yín, ẹ̀yin ọmọ Nàìjíríà youth, ẹ má mú gbó, igbó ti expire. Ẹ wá máa mú City, ice, Colorado, Iyerado. Ẹ wá mú Àtíkù, kẹdẹ wá mú Ọbásanjọ́. Ẹ mú oh God, ẹ mú egun òkú, ẹ fa páìpù bẹ́pẹ́ kẹ́ lè tètè kọjá síbi tẹ́ ń lọ. Ọgbà wèrè ló ń retí yín. Wọ́n ti open register, ẹ máa tó débẹ̀. Nígbà tó bá yẹ kẹ́ wọ mọ́tò, tẹ́ ń gorí mọ́tò, ó ti ń ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ìbàbà ṣe láṣẹ pé a ò tí ń ṣiṣẹ́ ẹ̀bọ̀ nílé wọn bàbá. Torí kọ́nà ló fi mú gbó yẹn tẹ́lẹ̀, o ti wá gbé síta gbangba ní ká wá mú City, wá mú Allen Avenue, wá mú Colorado, wá mú ice, kó dẹ̀ wá mú fridge. Hallelujah. Orí ẹ ti bàjẹ́. Wọ́n lẹ́ni tó bí ẹ ò dáa. Bàbá ẹ ti mú gbọ́gbà tó wà sójà, ìyá ẹ ti ta gbórí lẹ́yìn Fẹlá. Tó wá ní ẹ̀sán wá ké, ó lẹ́nìkan mu drug. Drug kọ́, pátánì ni. Ìwọ dára ju àdúrà. Màá fi yé yín lónìí pé gbogbo àwọn tó lọ sí church, wọ́n sọ wà nù ní o. Wọ́n ṣe kí ni? Wọ́n sọ wà nù. Kí náà bá pàdé ní church? Ìgbéraga. Afẹ́ dàbí Adébóyè, afẹ́ dàbí Abíára, afẹ́ dàbí Marcus.
A fẹ́ dàbí Wòlíì Ṣẹ́gun. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Ó lè dàbí anybody. Even wọ́n kọ́ tẹ̀lé Jésù pàápàá. Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, kò sẹ́ni tó bínú lẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀. Jésù ṣe ìkún tó wọ̀sì jù ẹ lọ. Jésù ló ṣépè fún igi ọ̀pọ̀tọ́ tó ní kó wọ́wé kó gbẹ. Ọ̀rọ̀ burúkú ni. Then John 2 verse 23, 24, 25. Jésù bínú kan rí pé ẹ má sọ ọ̀rọ̀ èèyàn létí mi mọ́, ẹ má jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀ wọn, torí mo ti mọ nǹkan tí ó wà nínú wọn.
Information carrier.
Hello, sir. Yeah, what are you doing today?
I do the final burial of my late mother.
Sir?
I do the final burial of my late mother.
Wow. How happy are you today for you last behind your mom?
Yeah, I'm so happy that my mother died in a righteous way. Some old woman and well fulfilled. And I give God the glory for that. And that all the children celebrated her, and the whole community and everybody celebrated her too. So we give God the glory. And we thank God for the life well spared so far.
Thank you. May we meet you, please? Your name again?
My name is Oluremi Israel.
Thank you.
Yahweh.
Thank you. Mom, how are you today?
I'm fine.
Yes, may we meet you, please?
This is Ms. Israel, Olubusola Israel.
Okay. You are here today witnessing the last respect to be paid to Mama.
Yeah, to Mama Mofe, which is we call Eve.
Great.
She's a mother to me and she's everything.
Okay.
I like to have her as a mother-in-law because she's a mother in general.
Okay.
Adékùnlùpé láti ìjọ CCC Ojú Olúwẹ̀wẹ̀ láti ìlú Èkó. Lẹ́yìn ẹ̀ máa bọ̀ lókè mi sà. Ẹ wá bá mi ṣe pé àdúrà yìí fáwọn èèyàn tó wà kalẹ̀ ń bí.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Please, let's pray. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àgbáyé, ìjìnlẹ̀ ìfẹ́ ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Wò ó, ìpéjọpọ̀ náà rèé fún èyí tí ń ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá wa. Ayérayé inú àwọn ọ̀run, sọ̀kalẹ̀ sí àárín wa. A béèrè fún ẹ̀mí rẹ, bàbá. Jẹ́ kí ó sọ̀kalẹ̀ kí ó wá gbàkóso gbogbo. Gbogbo agbára àtàwọ́dù rẹ tí a kò rí, fi wọ́n sí abẹ́ ìdè. Ìmísí ẹ̀mí mímọ́, jẹ́ kó láàárín wa kọjá. Gbogbo orin tá ó kọ, ijó tá ó jó, ìnáwó tá ó ṣe, oúnjẹ tá ó jẹ. Ẹ̀mí mímọ́, jọ̀wọ́ fi ọwọ́ tọ́ kí oore ọ̀fẹ́ rẹ kó máa bá wa lọ. Ògo ni forúkọ mímọ́ rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah.
Ọmọ ìgbàlà tó o bá wà ní bá a pàtó fún bàbá wa dáadáa náà ló wa. Daddy, daddy, ẹ má tí ì lọ sẹ́ padà sókè mi. Daddy, kìló dé? Ìdí ìṣẹ̀lẹ̀ rẹ̀ nígbà tí mo pe bàbá pé kó máa ń bọ̀ láti wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ ètò ń bí làwọn kan ti ń wò pé ojú àwọn wọlé àwọn bàbá olówọn lè wò pé àwọn o bàbá ò ní fún ọ lówó. Bàbá bá mi dójú ti gbogbo àwọn ọ̀tá tí ó tẹ̀lé mi débi. Owó tó bá gbajúmọ̀ tí wọ́n ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀nà fún mi ná. Cameraman sẹ́yìn lọ́tà mi, ẹyẹ mi àti bàbá pẹ̀lú ohun tí bàbá fẹ́ ná mi dáadáa. Àwọn èèyàn rẹ̀ Ajíbọ́lá sọ̀rọ̀ tí Ọlọ́run máa ń gbọ́. Ìní rèé Ajíbọ́lá sọ̀rọ̀ tí Ọlọ́run máa ń gbọ́ èjì ẹ̀nà òfurufú sà. Daddy, ẹ̀gbà change sà. Ẹ̀gbà change yín. Thank you very much.
Àwọn èèyàn kú ikú gbì láyé òde òní nítorí pé a ti sọ ọgbọ́n ewé àti egbò dànù. A ò ní ọgbọ́n ewé àti egbò ni àwọn kan fi kú ikú gbì. Àwọn tó sì mọ ọgbọ́n ewé àti egbò tí wọ́n lò nígbà yẹn, ó ń jẹ́ fún wọn tàbí kò jẹ́ ni. Àwọn tó wà láyé àwa tí a kò, ẹ̀yin mélòó lẹ mọ̀ ọ́n? Let us learn the wisdom of elders.
Ẹ jẹ́ kí a kọ́ ọgbọ́n àwọn àgbàlagbà. Ẹ súnmọ́ àwọn àgbà yín. Ẹ̀yin tí ẹ bá wálé fún láti ṣe àríyá, má jìnnà sí àgbà. Ọjọ́ tó bá ráàyè súnmọ́ àgbà, béèrè lọ́wọ́ màmá tàbí bàbá rẹ̀, pìtàn fún mi. Whatever you get from him or her, it will remain with you. Má
Celestial half hour.
For Mama, that may her soul continue to rest in peace. Ẹ̀mí màmá a máa sinmi láyọ̀ àti àlàáfíà. Mo mọ̀ wípé àwọn kan ò sí nílé, ṣùgbọ́n àwa tí à ń bínú, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin mélòó nínú yín lẹ ti délé fadá rí? Ẹ̀yin mélòó nínú yín láti gbà tí màmá ti kú tẹ́ délé fadá? So that tèmi náà bá fẹ́ bínú, nǹkan tá bí èmi náà nínú màá gun. So ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni? Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni? Just whatever is going to happen, let us settle it. May the Lord help us in Jesus' name. Ọlọ́run gbàgbọ́ wa lọ́wọ́ o. Ẹ̀yọ́ mi nínú Olúwa, ní ṣókí, ẹ̀ màmá tí a mọ̀ sí nínú ìjọ yìí, Màmá Pupa. I think mo mọ màmá dáadáa rẹ̀, ẹgbẹ́ mi ò mọ̀ wọ́n. Màmá Pupa, ibi tí lẹ́yìn òpó yẹn náà máa jókòó sí, the first, second pew, àwọn ló máa jókòó sí the first row tó wà níbẹ̀. Èèyàn mi, ohun tí mo fẹ́ sọ fún wa ni wípé wọ́n ní ìwà rere òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Màmá ti ṣe ohun tó yẹ kó ṣe, ó ti parí ìrìn àjò rẹ̀, ó sì ti padà lọlé. Fún ìwọ̀nba tí à ń ṣe fún wa, kò sí nǹkan tí wọ́n fẹ́ jẹ níbẹ̀, but èyí tí wọ́n ti jẹ sẹ́yìn òun ló fẹ́ gbé wọn lọ sí ọ̀run. Ìyẹn túmọ̀ sí pé gbogbo wa tí a wà níbí, ó yẹ kí a mọ̀ dájú pé one day, one day we be like mama. Bó pẹ́ bóyá, a ó dàbí màmá. The funniest thing, the secret that God kept for us that we don't know is that the next person among us here, we don't know until it happened. Ẹni tó kàn nínú wa, bá a ṣe jókòó yìí, a ò ṣe kí ni? A ò mọ̀. Ó dìgbà tó bá ṣe kí ni? Tó bá ti ṣẹlẹ̀. Màmá ló ṣẹlẹ̀ tá à ń ṣe tiẹ̀ báyìí. Á kan ẹnìkan nínú wa tó bá di ọ̀la. Ìbéèrè tí a fẹ́ bèèrè pé tó bá kàn mí, kí ni mo fẹ́ fi jíṣẹ́? Ẹ gbọ́ ohun tí a sọ fún wa ní ẹ̀kọ́ kìíní òní, kí ló sọ níbẹ̀? Nígbà tí a fẹ́ parí, ó ní ṣùgbọ́n ó ní asán ní ara ènìyàn. Ẹ̀kọ́ kìíní nìyẹn. Asán ó ní kíni? Ara ènìyàn. Àwọn máa ń wo kíní kan, a máa ń ṣe ara lẹ́ṣọ̀ọ́, a máa ń ṣe ara lóge, a máa ń ṣe ara lóríṣiríṣi nǹkan. Ilé ayé ló mọ o. Kí ni mo sọ? Ilé ayé ló ṣe kí ni? Òun ló mọ. Arákùnrin kan ló ṣe wedding ní ìgbà kan. Ìyàwó rẹ̀, wọ́n ṣe make-up fún un. Nígbà tí ilẹ̀ mọ́ tí ó bójú ara ẹ̀, ó wá tún ìyàwó ẹ̀ wò, ó bẹ̀rẹ̀ sí sá fún un. Kí ló jẹ́ kó beauty? Makeup. A lè ṣe ara lẹ́ṣọ̀ọ́. Majority àwọn obìnrin ló ṣe ara lẹ́ṣọ̀ọ́ tí wọ́n fi late lọ sí church. Wọ́n ní asán òun ní kíni? Ara ọmọ ènìyàn. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n orúkọ rere ó lè ṣe kíni? Kò lè parẹ́. The good name will never die, will never perish. Àwọn mélòó la ní orúkọ rere? The funniest thing tó ń ṣẹlẹ̀ sí wa láyé òde òní, people pick money more than their names. Àwọn èèyàn pa owó ju orúkọ ara wọn lọ. Wọ́n lè lọ forúkọ sí bank, ṣùgbọ́n wọ́n gbà pé kí owó tó wà ní bank má sọnù, kí orúkọ wọn sọnù lójú ọ̀nà. Irú orúkọ wo ni ìwọ ń jẹ́? Ṣé orúkọ rere ló ń jẹ́ ni tàbí orúkọ burúkú? Ní ìgbà kan rí, orúkọ family a máa pa á mọ́ dáradára, ṣùgbọ́n báyìí kọ́, ṣé àti ìbá orúkọ family wa jẹ́? Àwọn kan wà ní ìlú, láàárín ẹgbẹ́, nínú ìjọ, tí wọ́n bá dárúkọ family wọn, àwọn kan á mọ̀, wọ́n á gbọ̀n ìdí wọn, wọ́n á máa jáde lọ, nítorí pé orúkọ náà ṣe kí ni?
Ó ti bàjẹ́. Ǹjẹ́ ẹ̀ tí ìbárúkọ family yìí jẹ́? Have you not spoiled the name of your family or even your own name? Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, ó ṣeé ṣe kí a rí èèyàn méjì tàbí mẹ́ta tó jìjà àǹfààní rẹ̀, tó wá iṣẹ́ dé ibì kan, wọ́n ní àwí kí lorúkọ rẹ̀? Orúkọ mi ni Lágbájá, ọmọ Lágbájá. Ah, Lágbájá ló bí ẹ. Ah, ó ti rí iṣẹ́, bàbá rẹ̀ ènìyàn dáadáa ni. Ǹjẹ́ a lè gbọ́rú ẹ̀ láyé òde òní báyìí mọ́? Èèyàn mi lọ jẹ́ kí a ìwọ̀nba díẹ̀ la fẹ́ lò nílé ayé. Nínú ìwọ̀nba díẹ̀ tá a fẹ́ lò, ẹ má jẹ́ kí a bà á jẹ́. The funniest thing, the Nigeria is hot, economic is bad, the situation is worse, nothing is working, nothing is good in this country. Why? Kí ló ṣẹlẹ̀? Ṣé èmi ló fà á ni? Ṣé Tinubu ló fà á ni? Ayédàtiwa ló fà á ni? Rárá o. Tá a bá fẹ́ kó dára, ó wà lọ́wọ́ èmi àti kíni o àti rẹ̀. Ẹ̀yàn mi Olúwa, jẹ́ kí a tún iṣẹ́ wa ṣe o. Tí a bá lè tún iṣẹ́ àti ìwà wa ṣe, ilé ayé tí a wà yìí á ṣe kíni? Á sàn ju eléyìí. Ní ìparí rẹ̀, èèyàn mi nínú Olúwa, ẹ jẹ́ kí a gbìyànjú láti tọ́jú àwọn arúgbó wa. Kí a ṣe kíni? Kí a tọ́jú àwọn arúgbó, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó ló ń jẹ ìyà tí ò yẹ kí wọ́n jẹ. Màmá kan ló wà ní ibì kan, ọmọ rẹ̀ ní change ìdá tó lè fi tọ́jú, kò tọ́jú rẹ̀. Kí ló sọ? Ó ní àjẹ́ ní ìyá mi. Ah. Àjẹ́ tí ò pa ẹ́ jẹ nígbà tó fún ẹ lọ́mú, ṣé ìgbà tó wá dàgbàlagbà ló fẹ́ pa ẹ́ jẹ ni? Èèyàn mi náà ló wá jẹ́ kí a tọ́jú. Don't never abandon your aged. Ẹ má fi àwọn arúgbó sílẹ̀, ẹ jẹ́ kí a máa tọ́jú wọn, nítorí pé ibi tí wọ́n lọ kò tó ibi tí wọ́n ti ń bọ̀. The last one tí mo fẹ́ pàrọwà sí wa, mi ò ní sọ̀rọ̀ pẹ́ kí wọ́n máa pẹ́ níbí, ó ní wípé tí bàbá tàbí ìyá ẹni bá kú, kí la máa ń dùn nínú family? What do we fight for? What do we fight for? Land, money, things. Ohun tẹ́nìyẹn ní. The major thing we need to fight for, we abandon it. Ìdí nìyẹn tí ìyà fi ń jẹ wá. We are suffering in this world today. Ìyà ń jẹ wá. Kí ni ìyà tó ń jẹ wá? Màmá tó kú yìí, ẹ̀yin ọmọ, ẹ̀yin mélòó lẹ kọ́ ọgbọ́n láti ọ̀dọ̀ màmá? How many of you tẹ jókòó pẹ̀lú màmá, tẹ gbọ́ ìtàn lẹ́nu rẹ̀? Mo máa ń sọ fún àwọn ènìyàn, bóyá àdúgbò kan bá àdúgbò kan jà, family kan bá family kan jà, kí ló fà á? Àìmọ̀ ìtàn òun ló fa ìjà láàrin wa. If we know the history, we will not fight ourselves. We love the sense of history, we continue to fight. Àwọn àgbà wa tó ti kú, wọ́n kú pẹ̀lú ọgbọ́n wọn. If I have 10 degrees and two PhD, ọjọ́ tí n bá kú, certificate náà ṣe kí ni? Ó kú pẹ̀lú mi. Ṣùgbọ́n tí n bá fi kó àwọn èèyàn, wọ́n á ṣe kí ni? Wọ́n á ní ọgbọ́n náà. Èèyàn, mo fẹ́ bẹ̀ wá, tí a bàbá tàbí ara ilé yìí bá kú tàbí ẹnìkan bá kú, ẹ má jà fún ogún, nítorí pé bàbá, ogún tẹ̀ ń jà fún lọ́wọ́ bàbá, bàbá yín gbà á lọ́wọ́ ẹnìkan ni, tàbí ṣe bẹ́ẹ̀? Tẹ́yìn náà bá gbà á lọ́wọ́ rẹ̀, ṣé ò ní fi sílẹ̀ ni? Ẹ ò tún fi sílẹ̀, but the wisdom you have kò lè kú. Ọgbọ́n tó bá ní kò lè ṣe kí ni o, kò lè sọnù. Àwọn èèyàn kú ikú gbì láyé òde òní nítorí pé a ti sọ ọgbọ́n ewé àti egbò dànù. A ò ní ọgbọ́n ewé àti egbò ni àwọn kan fi kú ikú gbì. Àwọn tó sì mọ ọgbọ́n ewé àti egbò tí wọ́n lò nígbà yẹn, ó ń jẹ́ fún wọn tàbí kò jẹ́ ni? Àwọn tó wà láyà wa tí a kò, ẹ̀yin mélòó lẹ mọ̀ ọ́n? Let us learn the wisdom of elders. Ẹ jẹ́ kí a kọ́ ọgbọ́n àwọn àgbàlagbà. Ẹ súnmọ́ àwọn àgbà yín. Ẹ̀yin tí ẹ bá wálé fún láti ṣe àríyá, má jìnnà sí àgbà. Ọjọ́ tó bá ráàyè súnmọ́ àgbà, béèrè lọ́wọ́ màmá tàbí bàbá rẹ̀, pìtàn fún mi. Whatever you get from him or her, it will remain with you. Má sáré, owó á tán tàbí owó ò ní tán ni. Ilẹ̀ á ṣá tàbí ilẹ̀ ò ní ṣá ni. Dúkìá á bàjẹ́ tàbí kò ní bàjẹ́ ni. Ṣùgbọ́n ọgbọ́n kò lè ṣe kí ni? Kò lè bàjẹ́. Ọgbọ́n yín kò ní kẹ̀. Kí ẹ̀mí màmá wa kó máa sinmi láyọ̀ àti àlàáfíà.
Wà ń bẹ̀ ọ́, Olúwa.
Ràn mí lọ́wọ́ kí n má Má ṣe sọ ibi tí mò ń lọ nù.
Ẹ jẹ́ kí a gbàdúrà fún àwọn ọmọ olóògbé Màmá Felicia Mofiola Lawe Israel. Kí Ọlọ́run tù wọ́n nínú, kí Ọlọ́run dá wọn sí, kí Olúwa pèsè fún wọn ní gbogbo ọ̀nà wọn, kí ó jẹ́ aláàbò àti olùrànlọ́wọ́ fún wọn, kí wọ́n jẹ́ onígbàgbọ́ rere, kí Ọlọ́run sì fi ìfẹ́ àtàtà sí ọkàn gbogbo wọn láti máa wo ara wọn gẹ́gẹ́ bí ara kan àti ọ̀kan náà. Olúwa ṣàánú fún wa nípa ìyè tí kò ní pẹ̀kun. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Ayọ̀ máa Jésù ni yóò ṣe alága wa.
Yé mọ́ máa lọ. Ọlọ́run yé mọ́ máa lọ o. Èyí yé lọ́mọ ká jíjọba ó lọ o.
Yé mọ́ máa lọ o.
Àgbọ̀ iye lọ́mọ ká jíjọba ó yè lọ.
Yé mọ́ máa lọ o.
Èyí yé lọ́mọ ká jíjọba ó lọ o.
Yé mọ́ máa lọ o.
Ọlọ́run wọ́n ṣe bàbá. Wọ́n ṣe bàbá. Ìwọ yóò mú yóò yóò àwọn màmá o. Wọ́n ṣe bàbá. Wọ́n màmá yóò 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 àwọn yè wá. Wọ́n ṣe bàbá. Wọ́n yóò màmá yóò yóò kẹ́ màmá o. Wọ́n ṣe bàbá o.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ, a dúpẹ́ fún ìmísí rẹ fún ìdílé tí màmá ti wá. Wọ́n jáde, wọ́n jó nítorí pé wọ́n gbẹ̀yìn ìyá wọn àgbà tí ó ti kọjá lọ sọ́dọ̀ rẹ. Bàbá, mọ̀ wípé màmá dàgbà nínú ìdílé yìí. Àwọn tó kù tí wọ́n bọ̀ lẹ́yìn, jẹ́ kí wọ́n ju màmá lọ. Dá ẹ̀mí wọn sí. Lẹ́yìn ìgbà tí ìyá yín àgbà ti gbéṣẹ̀, a ò ní rí kú ọ̀dọ́ láàárín yín. Ìdílé yín kò ní padà sẹ́yìn. Àwọn tí Ọlọ́run ti ń gbéga níbẹ̀, wọn ò ní jákulẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ ní ẹ̀rí Ọlọ́run lára kò ní parẹ́ mọ́ yín lára. Bí ẹ ṣe wá láti ṣe ìsìn ìdágbére fún ìyá yín, mo gbà á ládùúrà lọ́jọ́ òní, ìdílé yín ò ní dàrú. Kí àmì Ọlọ́run kó sì máa wà lára yín. Ní orúkọ ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Dàbí fadá. Ó yẹ kí gbẹ̀yìn ìyá wọn. A dúpẹ́ nítorí ẹ̀yin ni ọba tí ó dá wọn sí. Ẹ̀yin ni ọba tó fún ọ ní oore ọ̀fẹ́ láti tọ́jú ìyá wọn. Wọ́n ṣe fún ìyá wọn, wọ́n sì ń ṣe ìkẹyìn ẹ̀ báyìí. Àwọn mẹ́fà yìí la fi lé ọ lọ́wọ́. Má jẹ́ kí wọ́n ṣẹ́kù, Olúwa. Lẹ́yìn ìgbà tí ìyá yìí gbéṣẹ̀, àárín yìí ò ní dàrú. Okùn ìyá, ọmọ ìyá tí ń bẹ láàárín yín kò ní já lórúkọ Jésù. Wọ́n ní abiyamọ kò lè gbọ́ ẹgbẹ́ ọmọ rẹ̀ kára má ta. Mo gbà á ládùúrà, nígbàkúgbà tí ẹ bá porúkọ ìyá yín, a máa dùn fún ọ yẹn. Ayé ò ní rí yín mọ́. Ayé ò ní bà tiyín jẹ́. Àbámọ̀ kí a má ṣe ìsìnkú ìyá wa kò ní ti ẹnu yín jáde wá o. Mo súre sáyé lẹ́yìn parí gbogbo ayẹyẹ yìí, ìdùnnú oore ọ̀fẹ́, ayọ̀ oore ọ̀fẹ́, Ọlọ́run á fi jíǹkí yín. Ibi tí kò tó, Ọlọ́run á mú tó fún yín. Ibi tí ẹ rìn lọ́nà, Ọlọ́run á mú yín débẹ̀. Mo gbà á ládùúrà, mo súre sáyé yín o. Nígbà tí ó padà sẹ́ ibùgbé yín lẹ́yìn ohun gbogbo, ẹ ò ní lásídẹ́ǹtì lọ́nà o. Ẹ ti pe àwọn ènìyàn wá láti wá yẹ́ yín sí.
Nípa ètò ìsìnkú ìyá yín, ẹ ò ní fi gba orúkọ burúkú. Nípa ètò ìsìnkú yìí, mo lẹ́ ò ní fi gba orúkọ burúkú. Olúwa rọ̀gbà yí yín ká. Tó bá ní ẹnikẹ́ni tí a bí lábẹ́ obìnrin tàbí tí a gbé jáde nínú obìnrin tó fẹ́ bà tiyín jẹ́, Ọlọ́run bá fi ṣiṣẹ́ ṣe Olúwa. Ẹ ò ní bọ́ sọ́wọ́ ayé, ẹ ò ní bọ́ sọ́wọ́ ìdààmú. Ìdí ayọ̀ yín, ìdí ọlá yín kò ní bàjẹ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ kan láti sísìn lọ, a máa di ọlá, a máa di ìdùnnú, a máa di títóbi fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ wá láti ràgàbò wọ́n, mo súre sáyé yín. Àṣírí wọn tí ẹ wá bò lónìí, àṣírí tí yín kò ní tú sí ìta o. Ọlọ́run yóò dúró tì nínú ilé yín. Ìpadà yín sí ilé kò ní mú ikú dání, kò ní mú ibi dání. Olúwa olórí ọ̀fẹ́ á jẹ́ kí ọjọ́ jìnnà síra. Wọ̀nyí ni à ń fẹ́ nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ sí. Bàbá, ní ọwọ́ rẹ ni a fi Felicia Mofiola Láwẹ̀ Israẹli lé. Àwa ní ìgbẹ́kẹ̀lé pé pẹ̀lú gbogbo àwọn tí ó ti kú nínú Kristi, wọn yóò mú dìde ní ọjọ́ ìkẹyìn tí yóò sì máa bá Kristi gbé títí láéláé. A dúpẹ́ lọ́wọ́ fún gbogbo oore rẹ lórí rẹ̀ nínú ìgbésí ayé rẹ̀. Olúwa, gba àdúrà wa, gba arábìnrin wa yìí sí Paradíṣe, kí o sì ràn wá lọ́wọ́ láti tù ara wa nínú. Pẹ̀lú àmì ìdánilójú ìgbàgbọ́ wa tí nígbà tí gbogbo wa yóò fi pàdé nínú Kristi, tí a ó máa bá ọ gbé pẹ̀lú ọmọ ọ̀dọ̀ rẹ̀ yìí títí ayérayé nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Mama Felicia Mofiola Láwẹ̀ Israel, ó dàbọ̀, ó dìgbò ṣe.
Mẹ́mú lẹ́bàá mi, ẹ kú àsẹ̀ǹdé màmá.
Olúwa Jésù Kristi, nígbà tí wọ́n gba ọjọ́ mẹ́ta ní ibodè,
Ìwọ sọ gbogbo ibojì àwọn onígbàgbọ́ rẹ di mímọ́, ó lè jẹ́ pé a ó sin ara wa sínú ilẹ̀. Wọ́n ní ìgbẹ́kẹ̀lé pé wọn yóò tún jíǹde bí tìrẹ. Àwa ń fi ìrẹ̀lẹ̀ bẹ̀ lọ́dọ̀ rẹ kí o fún ọmọ ọ̀dọ̀ rẹ yìí ní ìsinmi àlàáfíà nínú ibojì yìí. Yìí di ọjọ́ náà tí ìwọ ti ṣe àjíǹde àti ìyè, yóò mú dìde sínú ògo pípé láàárín àwọn ènìyàn mímọ́ gbogbo. Mú un kúrò nínú ilẹ̀ òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ àgbàyanu ojú rẹ. Nínú ìjọba tí ìwọ wà títí ayé àìnípẹ̀kun. Báyìí kò lẹ́rẹ́ pé wọ́n á gbé igi sórí ẹ̀, igi ńkọ́? Igi tẹ́ fẹ́ gbé sókè ńkọ́?
Ẹ kàn. Ẹ má wọ́n dùn, ẹ má wò. Wọ́n ti lọ check ẹ̀kan tó gbé. Wọ́n yẹn wọ́n lọ wọ́n lọ sí kan tó lọ. Wọ́n lọ sọ pé torí ló wà bí.
Bí Ọlọ́run Olódùmarè ti pè Felicia Mofíọlá Láwẹ̀ Israel kúrò nínú ayé yìí lọ sí ọ̀dọ̀ rẹ̀. Àwa sí ara rẹ̀ sínú ilẹ̀ nítorí pé ilẹ̀ ni a fi ṣe ara ènìyàn. Kristi sì ni àkọ́bí láti inú òkú. A sì mọ̀ dájú pé òun yóò gbé ara wa ìdíbàjẹ́ dìde láti dàbí tirẹ̀ nínú ògo. Àwa fi arábìnrin wa yìí lé Olúwa lọ́wọ́, kí Olúwa gbà sí afẹ́ rẹ̀, kí ó sì gbé ara rẹ̀ dìde ní ọjọ́ ìkẹyìn nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Felicia Mofíọlá, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀ ilẹ̀. Felicia Mofíọlá, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀ ilẹ̀, kí Olúwa kó gbé ọ dìde. Felicia Mofíọlá Láwẹ̀ Israel, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀ ilẹ̀, kí Olúwa kó gbé ọ dìde ní ọjọ́ ìkẹyìn. Ta ló tẹ̀lé wọn máa bọ̀ bẹ́ẹ̀? Ta ló tẹ̀lé wọn?
Wọ́n ń bọ̀, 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 wọ́n ń bọ̀.
Ta ló tẹ̀lé wọn?
Máa bọ̀ bẹ́ẹ̀, ó yá, next.
Ta ló tẹ̀lé wọn kó máa bọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ó dàbọ̀ ẹ̀rí àlọ́, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Ó dàbọ̀ ẹ̀rí àlọ́, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Àwọn tó sin bàbá dé ìlú ògo, àwọn tọ̀run kí wọ́n, àwọn tọ̀run kí wọ́n, àwọn tọ̀run kí wọ́n kábọ̀ sílé ògo.
Ẹ jẹ́ kí a gbàdúrà fún arábìnrin wa tó dolóògbé, kí a sì bẹ̀ Olúwa wa Jésù Kristi wípé, èmi ni àjíǹde àti ìyè. Bí ẹnikẹ́ni bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. Ẹni tó bá sì wà láàyè tó bá gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìdáhùn wa ni wípé Olúwa gbọ́ àdúrà wa.
Olúwa gbọ́ àdúrà wa.
Olúwa, bí wọ́n ti sunkún lórí òkú Lásárù ọ̀rẹ́ rẹ, wàá rẹ̀ wá lẹ́kún lórí ikú ọmọdé rẹ̀ yìí, àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Olúwa gbọ́ àdúrà wa.
Bí ìwọ ti jí òkú dìde, fi ìsinmi àìnípẹ̀kun fún Felicia Mofẹ́ọlá tí ó ti fi ayé yìí sílẹ̀, àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Olúwa gbọ́ àdúrà wa.
Bí arábìnrin wa yìí ti gba ìbátísí fún àtúnbí àti ìwẹ̀nùmọ́, tí a sì fi orí ìyà sí mímọ́, jẹ́ kí ó di ọ̀kan nínú ẹgbẹ́ àwọn ènìyàn mímọ́ rẹ, àwa ń bẹ̀ ọ́, Olúwa. Bí a ti fi ara àti ẹ̀jẹ̀ bọ́ nínú ayé, jẹ́ kí ó rí ibùjókòó níbi àsè ìjọba rẹ ní ọ̀rẹ̀rẹ̀, àwa ń bẹ̀ ọ́, Olúwa. Wá tù wá nítorí ìbànújẹ́ wa lórí ikú arábìnrin wa yìí, jẹ́ kí ìgbàgbọ́ wa fún wa ní ìtura, kí ìyè àìnípẹ̀kun fún wa ní ìrètí, àwa ń bẹ̀ ọ́, Olúwa. Ẹ jẹ́ kí a fi ìgbẹ́kẹ̀lé gbàdúrà sí bàbá wa nípa àdúrà tó Olùgbàlà wa ti kọ́ wa. Bàbá wa tí
ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ,
kí ìjọba rẹ dé, ìfẹ́ rẹ tí a ṣe ní ayé, bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run, ìwọ kì í ṣe aláìkíyèsí àdúrà tó ti inú ọkàn òtítọ́ wá bí a ti ń ṣe ìsìnkú arábìnrin wa yìí. Àwa ń fi ìrẹ̀lẹ̀ bẹ̀ lọ́dọ̀ rẹ kí o fún un ní ìpín nínú èrè ìgbàlà tí ìwọ ti pèsè fún gbogbo àwọn èèyàn mímọ́ rẹ nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a gbàdúrà fún àwọn ọmọ olókùú. Olúwa Jésù Kristi, Ọlọ́run ìtùnú, bí ìwọ ti sunkún níbi ibojì Lásárù, fi ojú àánú wo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ tí wọ́n kẹ́dùn pẹ̀lú ìbànújẹ́ ọkàn nítorí ikú ènìyàn wọ̀nyí. Mú ìgbàgbọ́ wọn lágbára láti gba àgbélébùú wọn náà. Fún ọkàn wọn tó bàjẹ́ ní ìmọ́lẹ̀ ìrètí. Jẹ́ kí ọjọ́ jìnnà síra. Wá dúró tì wọ́n, Olúwa, ṣe ìgbésí ayé wọn ní rere. Kí wọ́n bá lè yẹ láti ní ìpín nínú ìjọba ìfẹ́ rẹ àìlópin nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí àdúrà Màríà mímọ́, ìyá Ọlọ́run tó dúró lẹ́bàá àgbélébùú òkú ọmọ rẹ̀, lè rọ àwọn tí ń ṣọ̀fọ̀ lọ́wọ́, kí ó fún wọn ní ìtùnú ìgbàgbọ́ bíi tirẹ̀, kí ó sì fi àdúrà rẹ̀ ṣe amọ̀nà wọn lọ sínú ayọ̀ rere nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí ẹ̀mí Felicia Mofẹ́ọlá Láwẹ̀ Israel máa sinmi láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Kí ẹ̀mí Felicia Mofẹ́ọlá Láwẹ̀ Israel máa sinmi ní àlàáfíà.
Àmín.
Kí ẹ̀mí Felicia Mofẹ́ọlá Láwẹ̀ àti gbogbo àwọn ẹ̀mí tó ti sùn nínú Kristi máa sinmi ní àlàáfíà.
Àmín.
Kí Olúwa wà pẹ̀lú yín.
Yóò sì pẹ̀lú ẹ̀mí rẹ.
Jẹ́ kí ìbùkún Ọlọ́run Olódùmarè, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ sí i lórí, kó sì máa bá gbé nísinsìnyí àti títí láéláé.
Àmín.
Slab ló fẹ́ kó sí ni. Ó yá, yá, máa kó sí títí lọ.
Wọ́n ní pé slap ẹ̀ dà.
Slab. Ẹ́ ó yá, yá, ẹ máa kó sí. Sorry, sir. Ó yá, ẹ kó máa kó bọ̀.
Ayé bẹ́ẹ̀ ni, ayé, ayé. Hello, sir. Yeah, what are you doing today?
I do the final burial of my late mother.
Sir?
I do the final burial of my late mother.
Wow. How happy are you today for you last behind your mom?
Yeah, I'm so happy that my mother died in a righteous way. An old woman and well fulfilled. And I give God the glory for that. And that all the children celebrated her, and the whole community and everybody celebrated her too. So we give God the glory and we thank God for the life well spared so far.
Thank you. May we meet you, please? Your name again?
My name is Oluremi Israel.
Thank you.
Lawe.
Thank you. Mom, how are you today?
I'm fine.
Yes. May we meet you, please?
This is Ms. Israel, Olubusola Israel.
Okay. You are here today witnessing the last respect to be paid to Mama.
Yeah, to Mama Mofe, which is now called Eve.
Great.
She's a mother to me and she's everything.
Okay.
I like to have her as a mother-in-law.
Okay.
Because she's a mother in general.
Okay.
She didn't separate anyone. She put everyone in there, you know. She treats everyone equally, no different. Until we meet again, I pray that her life is so continue to rest in peace.
Thank you. Thank you, ma. Thank you for the celebration. Yeah, thank you. Lẹ́kẹ̀ yìí, ó fẹ́ la ró. Ó fẹ́ la ró màmá. Ẹ̀ ó fẹ́ ró màmá, á pa màmá yẹn jẹ ni. Á pa. Aláàfin kájọ, òun èjì ọbẹ̀ màmá jẹ. That's great. That's great. That's great.
Àgbànáwó ọ̀gbẹ́rẹ́.
Sọ wọ́n dolówó. Ọlọ́run bá mi náà ní máa ń wò sùsù tí máa ń sọ tálákà dọlọ́rọ̀ lé ayé. Bó bá wọn lọ́hùn ọba mi yóò sọ àbúrò dẹ̀gbọ́n wájú ẹ̀gbọ́n rẹ̀, kò sí ẹ̀dá àlàyé tó lè challenge rẹ̀. Bó bá wọn lọ́hùn ọba mi yóò pè é kẹ́gbọ́n dẹ̀gbọ́n wájú gbogbo àwọn àbúrò, kò sí ẹ̀dá àlàyé tó lè wọ́wọ́ Ọlọ́run ọba mi. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá wà mí, ẹ bá pàtó fọlọ́run ọba mi lókè. Ewé ìráyè báyìí ló ní kíbi ó yẹ lórí mi, bá mi ta ká o sì dànù kẹlórí mi ò ní gbọ́ àbọ̀dé.
Wọ́n ní mọ́tò yẹn ò lè bá. Ẹ wọ́n ṣe fọwọ́ pé máa lọ. Wọ́n máa ṣe náà nìyẹn. Kò ní kò ní kò ní kò máa fọwọ́ gbé lọ.
Ẹ dúró dè wọ́n díẹ̀, ẹ dúró dè wọ́n.
Mọ̀mí, happy birthday to you. Èyí obìnrin náà máa kọ́ yẹn fún. Obìnrin sí àtúmọ̀ ẹgbẹ́ ìgbà yín sí. Ẹgbẹ́ ìgbẹ́ yín lébè ẹgbẹ́ ẹ̀rọ yín sí. Òun rèé, wọ́n tún kọ́ bẹ́lẹ̀ wọ́n ní mọ́mí ooo. Ẹ̀yin obìnrin sẹ́ wà bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin sẹ́ wà lójú àgbo yìí. Bẹ́ẹ̀ bá wà bí ẹ bá mi kọrin dáadáa. Orin táwọn ọmọ máa ń kọ fún mi wọn rè wọ́n ní mọ́mí ooo. Wà pẹ́ láyé mọ́mí ooo. Wọ́n jẹ́ wọn mọ́ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Afọlójú afọlójú wákò sànù tẹ́lá àbùtù pẹ́. Ṣé ẹ wá mọ tó bá dùn mí jù? Ṣé ẹ mọ orin tí wọ́n máa ń kọ fún ọkùnrin? Òun ni wípé tẹ́ẹ̀kọ́ máa ń gbọ́ lẹ́nu àwọn ọmọ pẹ̀lú gbogbo àwọn mọ̀lẹ́bí. Orin tí wọ́n kọ fún ọkùnrin rèé o. Àwọn ọkùnrin wọn tẹ̀ wá ronú dáadáa. Wọ́n ní pé àti gbé bàbá rẹ̀ lé. Àti gbé bàbá rẹ̀ lé. Àti gbé bàbá rẹ̀ lé. Èyí orin tí wọ́n máa kọ fún ọkùnrin nìyẹn o. Tí ó sì yẹ kúrin bẹ́ẹ̀. Ẹ bá pàtó fún Ọlọ́run ọba mi lẹ́ẹ̀kan sẹ́yìn èèyàn tẹ́ wọn bí.
A máa gbé sókè díẹ̀díẹ̀.
Ikú pàbírí àbírí kú, ikú pàbírí àbírí lọ́rùn. Ikú payẹyẹ ọmọ.
Jímọ̀ tìlú Ìjẹ̀bú, a máa kí yín o, ẹ ṣé, ẹ káàbọ̀.
This is celebration of life of Mrs. Felicia Mofeola Lawe, the mother of Israel Oluremi, aka Aluta Continua, Victoria Asata, my good friend. Adieu, Mama. Jésù akagbó kúpa o, à ń lẹ́ o. À ń lẹ́ yèmí akó àsẹ̀yìndè. A máa kó àsẹ̀yìndè màmá o, à ń lẹ́ o, àkú ìnáwó o.
Aluta náà ti University of Lagos. Then èmi àti ẹ̀ẹ́dàmí lẹ́bàá mi, yes sir. Alẹ́ bàbá, yes sir. Alẹ́ bàbá mi, yes sir, yes sir. Àlàáfíà, yes sir. Alẹ́ sir. So àwa ó ṣe ilé iṣẹ́ television Celestial Half Hour Television. Àwa fẹ́ cover event yìí ní alẹ́ yìí àti ọ̀la. So ṣèmi tí wọn náà ti kó yín Muhari dúró ń bẹ̀ yẹn jíìrò ṣe yí everything ti lọ. So dédé kí náà yóò bá rí ìsìn máa send ẹ̀ yìí kí n bá tó.
Celestial Half Hour TV na we be the best information carrier.